Jágbajàgba nígbẹ̀yìn ẹni bí rédèrèdè nígbẹ̀yìn àwọn ìka tí bá lù kó ṣìkà kó má yọ̀ láyọ̀ jù. Ìgbẹ̀yìn ọ̀tá mi korò bí ewúro, ẹnìkan ò gbàlùbọ́sà kó ẹ̀fọ́. Kí ni wọ́n ń bá kiri? Kí ni wọ́n ń bá kiri? A bá wọn níwájú, a kí wọn kí wọn, a kò wọ́n lọ́nà, a ṣàlọ̀ ṣàlọ̀. Tí ò bá dùn mọ́ yín, ẹ lọ pokùn so. Adínilọ́nà ń tanra ẹ̀jẹ̀, bó pẹ́ bóyá ìjẹ́gbẹ́dínà yóò rà. Àrìnládé àyẹ́ tó yọ̀ sí yóò pẹ́ létí omi. Ẹni tí wò ṣẹ́jú akàn yóò pẹ́ létí omi. Èmi ò sí níbẹ̀ níbi wọ́n gbé ń sórí burúkú. Èmi ò sí níbẹ̀. Ó lóun ò bá mi ṣe, ó lóun ò bá wa ṣe. Olórí burúkú ń ṣe tiẹ̀ lọ́tọ̀. Ó lóun ò bá wa ṣe.
Àdúpẹ́, àdúpẹ́ pẹ́ òkun. Gbogbo ẹni tó bá ti sọ pé òun ò bá wa ṣe, àwa náà ò bá ṣe. Àwọn tó bá láwọn fẹ́ kó wa lẹ́rú, àwa gan ṣetán láti kó lóko ẹrú. Bá a wà bíi tàwa rẹ̀ gbà. Yorùbá sọ pé ohun tá a fẹ́ la fẹ́ o. Yorùbá sì tún sọ pé má foko mi dáná, ìjọ kan báyìí o lè yàn sòfin ẹ̀. Jẹ́jẹ́ mọ̀ pé lẹ́tà àkọ́kọ́ ló sì dorí wọn rúdọ̀la, lẹ́tà míì tún ti tẹ̀lé o. Yorùbá náìtì rárá yàá sí. Another letter ó tún ti tẹ̀lé, ìwé tó ti jáde. Ẹ tí gbọ́, ẹ máa já yín sí. Lẹ́tà míì tún ti jáde lọ́tẹ̀ yìí. Gbogbo àwọn ọ̀dọ́ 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 ilẹ̀ Yorùbá tí wọ́n wà ní UK, wọ́n kóra wọn jọ, wọ́n wá lọ sí National Assembly ní United Kingdom. Wọ́n tún wá lọ submit lẹ́tà míì fún wọn. This time around, wọ́n disclose nǹkan táwọn kọ síbẹ̀. Èyí tí Ìgbòho mú lọ sí 10 Downing Street, lọ sọ́dọ̀ Prime Minister dọ́là, yàtọ̀ fáwọn tọ́jọ́ wà bẹ́ẹ̀ gbà tán kọ́, kò sẹ́dà tó lè sọ pé nǹkan tó wà ń bẹ̀rẹ̀. This time around, lẹ́tà míì táwọn ọ̀dọ́ wa mú lọ, wọ́n wá disclose táwọn kọ síbẹ̀. But before then, ẹnìkan pè mí lánàá nínú àwọn èèyàn mi, nínú àwọn tó jẹ́ pàdé mi. Wọ́n ní, "Bàbá Gbàgede, àwọn wo sàkún ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá, àwọn rí i pé kí Yorùbá pín, wọ́n láwọn tó wà ń lu òyìnbó ló mú lára jù. Why?" Mo wá lẹ́rìn. Mo lá mú àwọn aráàlú òyìnbó lára. Ó ní ẹ̀mú láwọn ló máa mú lára jù. Ìdí tó fi máa mú wọn lára jù ni wípé lọ́wọ́ yìí, ẹni bá wọ London báyìí, ẹni bá wọ Canada báyìí, á mọ Ọlọ́run lọ́ba àwọn ọba. Àti US o, àti UK o, àti Canada o, kò sí ìtẹ̀yàn wọ̀ nínú mẹ́tẹ̀ẹ̀ta ń sìn tí ò ní gbọ́ Ọlọ́run lọ́ba àwọn ọba. Kí ló fà á? Ẹ lọ wo wẹ́dà wọn. Kò sí iye tó wù kéèyàn lè máa rí nílùú òyìnbó. Yorùbá bọ̀, wọ́n ní àjò ò lè dàbí ilé láéláé. Kódà Sunny Adé gan fi kọrin, àjò kò lè dàbí ilé. Tó bá ti wá sọ ilé yẹn di má wà mọ́ ń kọ́, tó bá ti wá sọ ilé yẹn di ohun àìwá, ibi àìdé, torí tó bá débẹ̀, àfi kọ́ má gbọ́ information pé ẹni iṣẹ́ ìta Amẹ́ríkà ni. Àwọn àtìláwí àwọn ọ̀gá wa Fúlàní wọn là ká mọ́, wọn á jí gbé, wọn á dè mọ́lẹ̀, wọn á gbowó lọ́wọ́ ẹ̀. Bó bá ní lucky, á bọ́ láyọ̀ àlàáfíà. Bí ó bá ní lucky, wọn á gbowó lọ́wọ́ àwọn ẹbí ẹ̀, wọn á tún pa. Lára ìlú ìbòyà sásọ pé tó ẹ máa fọwọ́ mú Nàìjíríà ní o, àwa ò wà mọ́ báyìí o.
Àfi tí Yorùbá Nation bá ṣẹlẹ̀, àfi tá a bá bọ́ lóko ẹrú Fúlàní o, ló fà á tó gbà gbèjè èèyàn tó wà nílùú òyìnbó òfin wa. December la wà yìí. Èmi mú àwọn kan bìbà tó jẹ́ pé láti 1st of December wọ́n ti dé. Ní gbogbo àdúgbò wọ́n ti máa ṣe tírí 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 tí ó dẹ̀ di January 15 sí January 20 kan tó padà. Ẹ̀ẹ̀kan lọ́dún náà máa ń wálé. Ṣùgbọ́n tó bá ti dé, ẹ mọ̀ pé wọ́n dé, torí bọ́n ṣe ń ṣe fọ́mọdé náà ṣe máa máa ṣe fágbà. Láti ìgbà Buhari ti wà bẹ́ẹ̀, mi ò fojú kan sister báyìí kó lóun wálé. Kí ló fẹ́ wá ṣe? Ìbá tó ń pè wọ́n pé sister ní Nàìjíríà yìí, ẹ máa fọwọ́ mu. Ní Nàìjíríà yìí, ẹ máa fọwọ́ mu. Etí wọn ò di, ojú wọn ò dẹ̀ fọ́. Wọ́n ń gbọ́ gbogbo ohun tó ń ṣẹlẹ̀, wọ́n ń gbọ́ gbogbo tó ti Fúlàní pa fún àwọn èèyàn, pàápàá jùlọ àwọn tó ti lóyìnbó dé. Ṣẹ́ni fọmọ àtìyàwó sí Germany tó jókòó ẹ̀dẹ̀ ni àwọn ọmọ àtìyàwó yẹn fojú rí. Abẹni kúrò l'Amẹ́ríkà tó wá kọ́ hòtẹ́ẹ̀lì s'Ógbómọ̀ṣọ́, tó jẹ́ pé Amẹ́ríkà government padà rányàn wá, wọ́n rán convoy wá láti wá gbé òkú ẹ̀ padà sí Amẹ́ríkà kan tó sin. Ṣé yẹn ní ká sọ? Ó fọmọ àtìyàwó síbẹ̀ o. Business ló lóun wá dálẹ̀ sí Nàìjíríà o. Ọ̀run ni wọ́n ti pàdé ẹ̀. Wọn ò wá jẹ́ ó lọ in peace, wọ́n fara nídọ̀rùn ni. Ọlọ́run ló mọ ọjọ́ tí máa yẹn ti jìyà gbẹ̀yìn, bóyá ń gbò wá kékeré millionaire, ẹni tó lówó débi pókọ́ Mighty Hotel, tó wá dẹ̀ tó ń dè mọ́lẹ̀ bí ẹran. Voice note máa yẹn kó tó di pé wọ́n pa, voice note gbà táwọn Fúlàní dè mọ́lẹ̀ tó ń sọ, "Ẹjọ́, ẹjọ́, ẹ tètè bá mi wówó yẹn, ẹjọ́, ẹ má jẹ́ kán pa mí, ẹjọ́, ẹ tú mi lé, ọwọ́ yìí ní mi láyé." Imagine, till tomorrow mi ò yé rántí ohun yẹn, mi kì í yé rántí ohun yẹn. Ìdí nìyẹn tó fi jẹ́ pé àwọn aráàlú òyìnbó mú wọn lára, because wọ́n mọ̀ pé oko ẹrú la wà. Àwa tá a wà lé la mọ̀ nǹkan kan o. You see, when you are in your comfort zone, ojú ò lè là. Iṣẹ́ tí bẹ́ẹ̀ lòmíì múlẹ̀ bí ẹ̀gbẹ́ iṣu, to the extent that kò rí mọ́ níṣẹ́, ó ti rí bí normal thing. Ẹlòmíì ti rí situation tó wà yẹn bí normal situation, kò rí bí ẹni pé ìṣẹ́ ni. Àwọn tó wá wà situation yẹn, tó bá wá kúrò Nàìjíríà, tí wọ́n bá wá lọ ìlú míì bí ìlú òyìnbó míì, South Africa o, àwọn Africa countries kan náà dẹ̀ wà tó tí ó yàtọ̀ sí UK, US. Ẹ lọ South Africa, ẹ lọ àwọn ìlú míì, ẹ ráwọn beautiful beautiful cities síbẹ̀. Àwọn tó bá wá jáde, tí wọ́n wá lọ àwọn ibi tí wọ́n tó ń pè ní social amenities, infrastructural facilities tó ti wà in abundance, tí wọ́n dẹ̀ tún tẹ̀lé táwọn tó respect táwọn pè ní fundamental human rights, tí justice dẹ̀ tún wà, wọ́n wá máa wá wò bí ẹni pé àwọn ti wà ní another world. Ẹlòmíì gan máa bí rẹ̀ pé ṣálùkì àmọ̀ tó ń sọ yẹn ti tó ṣáà ti wà lálùjọ náà ni. Ẹ wà tó ní kírú ẹni bẹ́ẹ̀ kú òǹbẹ, ó tún padà sínú àràrà ní rárá. So ó mú àwọn tó wà lóyìnbó lára lóòótọ́, nítorí wípé àkọ́kọ́ náà, ẹ wo irú weather tá a wà yìí táwọn wà ń bẹ̀, fan mò ń gbà sára yìí, AC náà tán yìí, òru mú mi. Ó tún ọ̀dẹ̀ bí ẹkú láwọn ìlú kan. Lẹ́yìn tó bá lo bí sweater mẹ́rin, wà tán heater sínú ilé. Tó bá tún máa déta, mọ́tò ẹ̀gbọ́n snow ti bò. Go to Canada this time pẹ̀lú weather. Ẹ lọ Germany, ẹ lọ London, àwọn side kan l'Amẹ́ríkà tó jẹ́ pé wọ́n over tutù, tó wá sọ pé over over tutù, tí èèyàn ó máa gbọ̀n tẹ́yìntẹ́yìn. So ta ni irú ẹ̀ wùn kéèyàn máa jẹ turkey mọ́ rice, kẹ́ ẹ máa fún níyàn jẹ? Tí ò bá ti ń ṣe ilé ẹ̀, àjò lè dàbí ilé. Ta ni ilé òun kò wá?
Ta ni òun kò wá rẹ́ bí ẹ̀? Ẹlòmíì kọ́lé sílẹ̀ náà tó wà lu òyìnbó yẹn, ó ti fojú kan nú ilé yẹn gbẹ̀yìn, ilẹ̀ ti ta sí i. Ilé tó sì ń gbé lu òyìnbó, mortgage, ó ti san mortgage, ó ti fẹ́ kú. Ẹlòmíì ti make enough money lọ́hùn as usual bíi ti tẹ́lẹ̀, akọ̀ wálé, wọn kọ̀ wá establish, wọ́n dẹ̀ máa gbádùn when Nigeria was still okay. But nísìn, they can't do that anymore. Ọ̀pọ̀lọpọ̀ tó bá wálé tí Fúlàní bá gbé bẹ́ẹ̀, tó bá jàjà escape, wọ́n bu yẹ̀pẹ̀ Nàìjíríà dání ni. Láyé ní ìtúwọ̀ lù ìmọ̀ ẹ wá ní ó máa kó áàmù kò sọ̀gbọ́n ẹ, àwọn ló máa mú lára jù lóòótọ́. Mo dá ẹni yẹn lóhùn, òun gan lanúlẹ̀, ó fẹ́ lè má pànùdé mọ́ pé òun ó ti wá yí òun báyìí. Kì í dẹ́ ṣe pé kò má wa kọ̀ọ̀kan tójú wa là náà ní Nàìjíríà, kì í ṣe pé kò mú wa lára bẹ́ẹ̀, àníṣe ti bẹ́ lómi múlẹ̀ bí ẹ̀gbẹ́ iṣu, torí pé ẹlòmíì ò ríjà Fúlàní rí, kò sì kan bí ẹ̀ kankan rí. A máa rẹ́yìn tẹ́ ẹ sọ̀rọ̀ yẹn bí wèrè, a máa rí yín bẹ́ẹ̀ tí kò sí làákàyè fún yín, a máa rí yín bí ẹ tó ń da Nàìjíríà rú, a máa rí yín bí ẹni pé ẹ láìkí bá a ṣe jẹ́ ṣọ̀kan. Bẹ́ẹ̀ tíjọ́ tó bá kàn á, Ọlọ́run o, á wá mú un bọ̀. Àìmọye ẹ tó sún mímí tán ti gbé tí mo mọ̀. Ẹ wà Abdulmugni, ṣé nígbèsí ayé Abdulmugni láíláí láíláí tó lè ṣàdúrà ká máa bá lọ báyìí? In the next one year, in the next one year, trauma yẹn ò lè kúrò ní brain ọmọ yẹn. Àbí Dr. Ganiyat ló fẹ́ sọ pé ah, Nàìjíríà dá bẹ́ẹ̀ o, ẹ jẹ́ ká máa ṣe wọ́n Nàìjíríà lọ ní ìlú tá a bí wọn sí, tí wọ́n dẹ̀ wà ní captivity for almost a year láì sọ pé oríire rè, ẹ máa lọ láyọ̀. Ẹ̀rù ń bà àwọn aráàlú òyìnbó yìí, tó bá wá lẹ́nu wọn pàápàá yọ wá ni. Àwọn ẹ̀rọ fans mi, ẹlòmíà ìjọba lọ ló máa pè bàbá gbàgede, mo ṣẹ̀ṣẹ̀ kúrò Nàìjíríà, máa rẹ́rìn rẹ́rìn fẹ́ lówe òòrùn ṣà kò lè sọ pé òun wà níbí yóò lè announce. Ẹlòmíì nífẹ̀ẹ́ mi, ó fẹ́ rí mi, ṣùgbọ́n ebi wá yẹn kò fẹ́ fílẹ̀, kó tí ẹ fẹ́ kẹ́nìbọ̀dì mọ̀ pé òun wà Nàìjíríà, because ó yọ wá compulsorily, he must come. Oh, okay, ẹ jẹ́ já wa sí kan. Níbi 2 years ago, dàgbé 2022 or 2021, woman kan wálé síbàdàn, ó wá ṣòkú bàbá ẹ̀. Èkó ló dé sí, ó dẹ̀ lọ kí àwọn èèyàn lẹ́kọ̀ọ́ padà, ó ń padà bọ̀ sí Ìbàdàn. Ní iwájú Gúrú Màrájì ni wọ́n pa woman yẹn sí. Ó dẹ̀ wálé láti abroad ni, ó wá ṣòkú bàbá ẹ̀. Fúlàní ká mọ́ báyìí sí iwájú Gúrú Màrájì, wọ́n dẹ̀ pa síbẹ̀. Ó dà kó mọ́mọ́ dání pàápàá. Àìmọye, àìmọye, àìmọye cases bẹ́ẹ̀ yẹn. Ṣáà náà lóyìnbó ṣe tí wọ́n dì ní wọ́n ń gbọ́. Kí wàá ní solution sí ìpanilójijì táwọn Fúlàní ń ṣe? The only solution tó wà nílẹ̀ presently, ó ní ká yọ pátá. We should cease to be from the same country pẹ̀lú àwọn Fúlàní yẹn. That is the only solution. Ká má jọ jẹ́ ọmọ the same country mọ́. Tẹ́ ẹ̀ bá jọ jẹ́ ọmọ the same country mọ́, there will be rules and regulations, there will be law before they can enter your country. Wọn kàn lè dédé kó Fúlàní kó mọ́ màálù wọn lọ Ghana sí nígbà Ghana ti lé wọn. But torí pé Nàìjíríà ó kù fún wọn, wọ́n wọlé wá lọ́fẹ̀ẹ́, wọ́n dẹ̀ wọ́n lè lọ any region tó wù wọ́n. They can operate as they like. Àwọn governors gan pàṣẹ, wọ́n rọ̀ dànù because wọ́n rí pé soft spot ni àwọn wà, soft landing wà fáwọn Nàìjíríà and lawlessness wà. There is no rule of law, there is no fundamental human right. Ẹni tó bá lówó ló lead, tó bá wà nípò wá jàre, ò bá jẹ̀bi wá jàre. Àbí Nàìjíríà kọ́? Wọ́n rí pé wọ́n pè ní fundamental human right ò sí. Because of that, wọ́n wọlé wá free, wọ́n ṣe tó wù wọ́n free, even where governors that are governing each state tí wọ́n pàṣẹ, Fúlàní rọ̀ dànù.
Ntọ́lẹ̀ sọ yẹn ló dẹ̀ jẹ́, táwọn Fúlàní sọ yẹn ló jẹ́. Mo mẹ́sàn-án pọ̀ ẹ̀wà lánàá. Tí kì bá ṣe bẹ́ẹ̀, tí kì bá ṣe bẹ́ẹ̀, ṣó yẹ káwọn governors pàṣẹ wípé látẹ̀lé lọ, kò sí tó jẹ́ open grazing mọ́ ní South West, kí Fúlàní máa sọ fún wọn pé ẹ̀ ń tọ́ra yín ni o, ẹ̀ lè cancel open grazing o? Wọn ò dẹ̀ cancel ẹ̀ dọ́là. Bẹ́ẹ̀ bá mọ wa mọ́tò lọ lójú express, ẹ̀ bá mọ̀ wá ẹ̀ gbá màálù, ẹ̀yin àti màálù lẹ́jọ́ máa pín títì. Kí làwọn governors yẹn ń wò tí wọn ò lè react pé no, àti pàṣẹ náà, why tẹ fi ń rọ? Wọn ò lè sọ bẹ́ẹ̀ o, torí they are all under Fulanis. Everyone knows, even the governors knows that they are not the alpha and omega in their state, that Fulani are the superior. That is just it. Kò sí ọba ilẹ̀ Yorùbá kan tó lè pàṣẹ fún Fúlàní ní territory ẹ̀ níbi tó ti ń jọba. Ẹni kọ́ ní pàṣẹ wípé kí Fúlàní ṣe nǹkan kan nífẹ̀ẹ́ tí Fúlàní bá máa ṣe. Mo challenge Ọọ̀ni, kí Ọọ̀ni sọ pé gbogbo Fúlàní látẹ̀lé lọ, mi ìfẹ́ rí kẹ́ ẹ̀ dá màálù kiri mọ́. Wàláì, wọn sọ fún Ọọ̀ni pé kó ṣáájú orí ẹlẹ́kùn gbẹnu sọ̀hún yàásín. I challenge Ọọ̀ni to say that. Ẹ tó jó lórí ọba ilẹ̀ Yorùbá nìyẹn presently. Ta ló tún kù tó lẹ́yìn ẹ̀? Lẹ́yìn Ọọ̀ni ni Ọọ̀ni ló jẹ́ highest. Ọọ̀ni kò láṣẹ lórí Yorùbá, lórí Fúlàní nílẹ̀ Yorùbá, ká tó wá sọ pé àwọn ọba tó kù. Aláwọn governors ò láṣẹ lé wọn lórí. Ẹ wá ní káràlú òyìnbó tó ti fọjọ́ ayé ẹ̀ ṣiṣẹ́ lọ́hùn, tó rọra ń gbádùn wọn bá ń tó kó jọ, ẹ wá ní kó máa bọ̀. Púpọ̀ nù wọn náà nílé, púpọ̀ nù wọn náà kọ́lé. Ọdún àwọn kọ̀ọ̀kan wálé o, mi ní gbogbo wọn o, bẹ́ẹ̀ kì í ṣe gbogbo wọn náà ni wọ́n wálé. Ṣẹ̀tẹ̀ láwọn tó wà ní Ọ̀yọ́, Òkè Ògùn, Kwara, nǹkan kan yẹn, wọn ò ní wálé. Ògùn State, torí àwọn ibi tọ́rọ̀ Fúlàní ti le jù nìyẹn, wọn ò ní wálé. Ògùn State ní Yewa tàbí Jẹ̀bú, wọn ò ní wálé, ẹ̀rù bà wọ́n. Ìdí nìyẹn tó fi jẹ́ pé ó mú àwọn aráàlú òyìnbó lára, nítorí pé gbogbo aburú tó lọ ìwọ̀n fojú wọn rí, wọ́n dẹ̀ mọ̀ pé ó wà normal, torí bí táwọn wà, nǹkan normal bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Táwọn ò rí as abnormality, torí pé it's a daily routine bí it's a common phenomenon, it's a normal thing. Àti rí bí normal thing. Mẹ̀kúnnù tó lówó bá chance ẹ̀, kò ní ṣe nǹkan kan sí, torí tí mọ̀ pé kò síbi tó ń fẹ́ lọ, òun ò lè win bọ̀. Bẹ́ẹ̀ tí lọ́hùn, even tọmọ tí ìyá bá chance ọmọ ọmọ á sùn ìyá sí court, á pọ̀ ọlọ́pàá mú, torí tó ń pè fundamental human rights wà ń bẹ́ẹ̀. Làwọn ṣe ń rí iná fún wò pé this is not normal. N tó ń ṣẹlẹ̀ Nàìjíríà yóò nà ló ń ká wọn lára, ló fi jẹ́ páwọn ni ọ̀rọ̀ Yorùbá Nation yẹn mú lára jù. Bẹ́ẹ̀ wá tá wà ń bí, oníkálukú ò ríro, everybody ti rí as common thing. Fúlàní ìbá wọlé kó pààyàn, Fúlàní tó wọlé tó ń pọba mórí ìtẹ́. I couldn't imagine. Ẹ wo highest order of insolence, ẹ wo highest order of ìwọ̀sí. Fúlàní wọlé lọ bá ọba láàfin, ó sọ fọba pé èso yáde kò tẹ̀lé mi. Ordinary Fúlàní, first class ọba. Ó ṣẹlẹ̀ lóńdó, bẹ́kìtì dẹni àwọn ọba tó ń pa láìpẹ́ yìí, orí àpèrè lọ pa kan sí. Ó ní kó dìde kó tẹ̀lé àwọn ọba yẹn ní láéláé, ó dẹ̀ pa síbẹ̀, ọba dẹ̀ kú. Ìrẹsì tó ṣẹlẹ̀ tí dọ́là ló fẹ́ ṣẹlẹ̀, ta ló fẹ́ mú wọn? Because they are in charge, because they are in charge. That is why tó fi jẹ́ pé the way things are going in this country, àwọn tó ń pariwo restructuring, regional, ẹ̀kíní kan, gbogbo ń tẹ̀ ń pariwo yìí, are you telling me even if they are in place, tẹ́ bá ṣe regional, tẹ́ ṣe restructuring, are you telling me Fulani wouldn't still have power? Are you telling me that Fulani ò sì ní máa ṣe open grazing? Are you telling me that Fulani ò sì ní máa pa àwọn èèyàn, ò sì ní máa já àwọn èèyàn gbé bó ṣe wù wọ́n? Ṣé restructuring ló máa kápá wọn? Mr President kò lè pàṣẹ fún wọn kan gbọ́. Wàláhì àṣẹ Buhari ń bẹ̀ wọ́n ni mo rí ṣe kán sọ fún mi. Buhari dídì pé àwọn Miyetti Allah Mi mọ̀ pé orí máa jẹ́ kí n sọ̀rọ̀ débẹ̀ lẹ́nu. Ká ní mọ̀ pé wave máa gbé mi débẹ̀, màá ní kọ́ lọ bá wá fídíò yẹn síta. Wọ́n hàn wọ́n fi bò. Wọ́n wà ní meeting báyìí ní Àbújá, ní Aso Rock, tí wọ́n ń bẹ Miyetti Allah pé kó sọ fáwọn Fúlàní kó jẹ́ káwọn ríjọba ṣé fún for 2 years, kán sì stop jíjíyàn gbé. Wà láì fídíò ẹ̀ wà. Wọ́n dẹ̀ demand fún about mọye mọye mọ kìíní kan billion náà demand pé kí gọ́ọ̀mẹ̀ntì fún àwọn Miyetti Allah. That is the kind of country we are. So ohun tá à ń sọ náà láti jọ ẹ̀ ló fà á tí everybody fi ń sọ pé there is no solution sọ̀rọ̀ Fúlàní. The deed has been done. Aburú yẹn ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ náà. Kò sí solution ju pé we must cease to bear the same country with them. Tá a bá jọ jẹ́ ọmọ Nàìjíríà mọ́, ẹ̀tọ́ bá wá bí bàbá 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 ẹ̀kú nínú wọn, kòtòkó kó máa ló wà. Bàbá wa rẹ́nikẹ́ni nínú ọmọ any country, tá a bá sọ country táwa bá wà, tá a bá rẹ́nikẹ́ni nínú wa tó ń sin màálù, tó jóun ló ń pe Fúlàní wá kọ́ máa bóun dà tọ̀wọ́n ayé àmọ̀ fìlúlẹ̀ fún wa ni. Torí pé we can't continue like this. Now, àwọn youth ní UK, wọ́n wá kọ lẹ́tà, wọ́n kọ sí National Assembly. Mo kọ́kọ́ rí write up yẹn, ẹ jẹ́ n kọ́ka write up yẹn náà látọ̀dọ̀ Sahara Reporter ni mo ti kọ́kọ́ rí. Nígbà tí mo kọ́kọ́ rí, mo ní propaganda ní jàre, irọ́ ni. But the real letter, Ọláyọmí Kóìkì tó wá send the real letter sí mi gangan, tóun náà wà ní YouTube ní tó ẹ gbọ́, mo gbà pé lóòótọ́ Yorùbá ṣetán láti lọ. Nǹkan tí mo kọ́kọ́ rí tí Sahara Reporter kọ ni: "Yorùbá Nation Movement writes United Kingdom Parliament, wants legislators to support fully independent Yorùbá country." Ìyẹn ni mo kọ́kọ́ rí. Body of the letter sọ pé the group, which was appelled with the foreign secretary's visit to Nigeria and subsequent statement proclaiming United Kingdom's belief that Nigeria can become a leading economy in by 2075. The Yoruba Nation agitators under the Yoruba National Youth United Kingdom chapter has written to the Speaker of the House of Commons, Right Honourable Sir Lindsay Hoyle, MP, seeking support from the United Kingdom on the Yoruba people's quest in Nigeria for self-determination. The letter obtained by Sahara Reporters asked the United Kingdom Parliament, dated 28 November 2024, asked the United Kingdom Parliament to support the self-determination struggle, citing that it would reduce mass migration pressure and increase opportunities for equitable trade and honest dealings. The group letter, titled "Reparative Justice and the Self-Determinations of the Yoruba People," also questions what reparative justice means to the Prime Minister and His Majesty, Government of the United Kingdom, in the context of the Yoruba people's pursuit of self-determination. It's worth noting that the Speaker of the House of Commons, Right Honourable Sir Lindsay Hoyle, MP, has a significant role in the United Kingdom parliamentary system. As the presiding officer of the House of Commons, the Speaker is responsible for maintaining order and interpreting preliminary parliamentary rules. The United Kingdom's roles in creations of Nigeria involved the amalgamations of diverse ethnic groups, including the Yoruba, often disregarding existing treaty Agreement and the consent of the governed. This historical background has contributed to ongoing tensions and calls for self-determination among the Yoruba people. I seek clarifications on the government's stance regarding this historical injustice and how it plans to address them. The group, which was upheld with the Foreign Secretary's visit to Nigeria and subsequent statements proclaiming United Kingdom's belief that Nigeria can become a leading economy by 2075. This statement appears to overlook the significant political and social challenges facing Nigeria, including those highlighted by the Yoruba Self-Determination Movement, YSDM, under the leadership of Professor Banji Akintoye. Notably, the YSDM submitted a petition to the Prime Minister on 12th of October 2024, stating their demands to exit Nigeria. How does the government reconcile its optimistic projection for Nigeria's future with the legitimate aspirations and grievances of the Yoruba people? Can the Foreign Secretary come to the House and present the white paper or research on which he has based this assessment? Or are the holders of the HM government's offices now given the power to make baseless and wild assertions? The coordinator, however, claimed that the instability, terrorism, and corruption prevalent in Nigeria have profound impact on the mental health and welfare of our United Kingdom citizens of Nigeria's descent. Many dual nationals residing in the United Kingdom experience significant stress and anxiety due to the situations in Nigeria, which affect their families and communities. Which measures is the government taking to support these individuals and address the underlying causes of their distress? The group questioned. The group's letter requested the Speaker to facilitate a dialogue within the House of Commons to address the challenges raised, which among others are: what is the government definition of reparative justice concerning the Yoruba people's historical and ongoing grievances? How does the government plan to engage the Yoruba self-determination movement and their demands? What support is available for United Kingdom citizens affected by the inability in Yoruba land? Do we deserve to be listened to, or our quest for a self-determined nation and fundamental human rights respected? How can the United Kingdom recesses its foreign policy towards the Yoruba people and Nigeria to promote justice, stability, and restoration? Will the government's actions today be scrutinized for reparative justice in the years to come? The group coordinator believed that addressing these issues is not only a matter of restorative or reparative justice, but also in the best interest of the United Kingdom and all its citizens, including those with dual Yoruba and British nationality. Also, it is an issue of respect for the inalienable rights of Yorubas in the homeland and the diaspora. Suppose the government of His Majesty the King will not do the decent thing and use its influence to get the Nigerian government on the negotiation table with the different nations trapped in the nightmare called Nigeria that was erroneously amalgamated by it. In that case, the United Kingdom government should not stand in our way, covertly or overtly, considering the many atrocities committed by the British colonial government as reparative of His Majesty's government, as representative of His Majesty's government, including breaking its treaty with Yoruba Kingdom And allegedly rigging the 1959 election to install its preferred candidate in leadership of the Nigeria it created upon granting its independence. Justice will and should mean making efforts to correct those wrongs, working with all parties in respect of their inalienable rights. A fully independent Yoruba country and its people have all it needs to thrive and be a positive global influence for Africa and the rest of the world regarding human capacity and natural resources. Ìyẹn ni Sowore kọ. Ẹ jẹ́ kí n summarize ẹ̀ torí àwa tá a gbóyìnbó dáadáa tẹ́ ń wò mí lé. Ohun táwọn aráabí yìí ń béèrè fún òun ni pé ẹ̀yin tí ẹ jẹ́ tẹ́ ẹ dà wá pọ̀, à ń sọ fún yín o, ohun tí àwa Yorùbá tí a fẹ́ ṣe. Ohun àkọ́kọ́ tá a fẹ́ ṣe ni pé gbogbo àwọn tẹ́ ẹ ti ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀, àwọn nǹkan tẹ́ ẹ ti dánwò tẹ́lẹ̀tẹ́lẹ̀, àwọn nǹkan táwa ń pè fún tẹ́yìn fẹ́ tún mọ̀ọ́mọ̀ tún gbé jáde, àwa ń pè fún pa fẹ́ pín, ẹ̀yin mọ̀ọ́mọ̀ tún máa fẹ́ dà wá pọ̀. Àwọn nǹkan ìyá àgbà o, wọ́n ń gbìyànjú nínú lẹ́tà yẹn láti fi ìdí tí Yorùbá fẹ́ fi lọ múlẹ̀. Ení ẹlẹ́ẹ̀kejì, wọ́n ń gbìyànjú láti fìdí ẹ̀ múlẹ̀ lórí wípé tá a bá lọ, ìyà ò lè jẹ́ Yorùbá. Ó di méjì. Ẹlẹ́ẹ̀kẹta, wọ́n tún jẹ́ kí United Kingdom mọ̀ pé kódà lílọ wa, dídádúró wa á túbọ̀ jẹ́ kí ẹ̀yin tẹ́ wà, ẹ̀yin tẹ́ jẹ́ United Kingdom gan, á túbọ̀ jẹ́ kí ìfọ̀kànbalẹ̀ wà fún yín, torí pé ọmọ Nàìjíríà ò ní máa rush láti wá sílùú yín púpọ̀ mọ́, kò ní máa sí pressure lórí tiyín náà mọ́, torí pé Yorùbá ọkàn wa ti balẹ̀ níbikíbi tá a bá wà. Wọ́n wá ń sọ pé àwọn àṣìṣe tẹ́ ẹ ti ṣe sẹ́yìn nípa fàpẹẹrẹ ìbò tá a dì 1959 tẹ́ ẹ kọwọ́ bọ̀, tẹ́ ẹ fi àwọn tẹ́yìn nífẹ̀ẹ́ sí, tẹ́ ẹ fẹ́ kí wọ́n jẹ, kí wọ́n wà lórí ìjọba, tẹ́ ẹ fi síbẹ̀, ó ti ń affect wá ń sìn o. Ohun tẹ́ ẹ sì ìwé àdéhùn tẹ́ ẹ bá wa kọwọ́ bọ̀ àwa Yorùbá, bẹ́ẹ̀ ṣe lọ dà wá lẹ́yìn nígbà yẹn, nígbà tẹ́ ẹ jẹ́ aṣojú ìjọba United Kingdom, ẹ wá tún àwọn nǹkan tẹ́ ẹ ṣe yẹn wá tún ṣe. Àwọn àṣìṣe tẹ́ ẹ ti ṣe, ẹ padà wá táwọn àṣìṣe yẹn ṣe. Ẹ̀yin lẹ dà wá pọ̀ láì jẹ́ ká mọ̀, láì sẹ́mi wá ń bẹ̀. Ẹ̀yin náà ni a tún sọ fún sìn bá a fẹ́ lọ kẹ́ ẹ lọ́wọ́ sí i. Normally, ibi tó yẹ kán gbà náà lọ́dọ̀ prime, lọ́dọ̀ National Assembly. Prime Minister ti gbọ́, ó kù National Assembly, two arms of government, and they are the decision makers. Nígbà Prime Minister ti gbọ́, tí National Assembly náà ti gbọ́, àwọn òpònú kan bí mi gbà kan pé ṣé United Kingdom ló máa gbàjọba fún wa? Bẹ́ẹ̀ ni, àwọn tó pa wá pọ̀ náà ní United Kingdom. Kìíní kan làwọn ò ní ṣe, a ní lọ sí United Kingdom ká lọ declare Yorùbá nation rárá rárá. Orí ilẹ̀ ni wọ́n ti ń sọ̀rọ̀ lẹ̀, ibí náà láti ṣe gbogbo ẹ̀ nígbà tásìkò bá tó. A dẹ̀ ní ṣe with violence rárá. Nàìjíríà fúnra wọn wọ́n máa fọwọ́ ara wọn conduct referendum, but with all other countries' supervision and United Kingdom, United Nations. They will be the supervisors and they will be the one to conduct it in this country. Yorùbá ò ready láti dàlúrú, Yorùbá ò ready láti jákọ́. Barrister ó ní ìjà kọ́ o, a fi ń ṣàlàyé kó yéra wa ni, kó yéra wa ni o. Ìjà kọ́ o, a fi ń ṣàlàyé kó yéra wa ni. Àní jà, àní ta, àní bà ti Nàìjíríà jẹ́, àní bà Nàìjíríà lórúkọ jẹ́, àwọn ò ní da Nàìjíríà rú.
Títí tí a fi kúrò peacefully, peaceful resolution la fi kúrò, because a mọ̀ Yorùbá sí peace, a mọ̀ Yorùbá sí ìfọ̀kànbalẹ̀, a mọ̀ Yorùbá sí ìfàyàbalẹ̀. Ẹ máa wo gbogbo àwọn nǹkan insurgents tó ń ṣẹlẹ̀ kiri Nàìjíríà, ẹ lè rí ní kó ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá pé àwọn gbésùmọ̀mí o. Rárá, kì í ṣe ilẹ̀ Yorùbá. Àìmọye ilẹ̀ Yorùbá, àìmọye South South, àìmọye North, but nílẹ̀ Yorùbá, rárá. Yorùbá ò ṣe rí, wọn ò gbésùmọ̀mí rí, torí pé wọn ò bí wa bẹ́ẹ̀, wọn ò dá wa bẹ́ẹ̀. Now, wọ́n ti kọ lẹ́tà, a dẹ̀ ti gbọ́ lẹ́nu Sahara Reporter, ìyẹn Sowore. Now, the original letter fúnra rẹ̀ rèé tí mo fẹ́ kí a fi hàn wá. This is the original letter. Bá mi display ẹ̀yà. This is the original letter fúnra ara ẹ̀. Lẹ́tà gangan tí wọ́n gbé lọ rè. Àwọn fi síta, àwọn youth yẹn fi síta. Lẹ́tà yẹn lọ báyìí pé, "The Right Honourable Sir Lindsay Hoyle MP, Speaker of the House of Commons, House of Commons, London, SW1A OAA, 28/11/2024. Copy: Prime Minister of His Majesty's Government, Deputy Prime Minister of His Majesty's Government, Leader of the Official Opposition, Leader of the Liberal Democrats Party, Leader of the Scottish National Party, Leader of the Reform United Kingdom Party." Gbogbo àwọn ẹni pátá ni wọ́n copy. Subject: Reparative justice and the self-determination of the Yoruba people. Dear Mr. Speaker, I am writing to bring to your esteemed attention several pressing matters concerning Yoruba people's quest for self-determination and the United Kingdom's historical and ongoing relationship with Nigeria as a dual citizens of Yoruba land and the United Kingdom. Reparative and justice determination. Firstly, I wish to question what reparative justice means to the Prime Minister and His Majesty's government of the United Kingdom in the context of the Yoruba people's pursuit of self-determination. The United Kingdom's role in the creations of Nigeria involved the amalgamation of diverse ethnic groups, including the Yorubas, often disregarding existing treaty agreements and the consent of the governed. The historical backdrop has contributed to ongoing tensions and calls for self-determination and calls for self-determination among the Yoruba people. I seek clarifications on government stance regarding this historical injustice and how it plans to address them. Foreign Secretary's visit to Nigeria. Orí àwọn ará bí ìpè gan àwọn tó kọ lẹ́tà yìí. Gbogbo àwọn aburú tó ti ṣẹlẹ̀ tó ti ṣẹlẹ̀, wọ́n wá try láti tò ní kọ̀ọ̀kan, pàápàá jùlọ nígbà tí foreign secretary wá, ibẹ̀ ni repatriation yẹn ti ṣẹlẹ̀. Ntọ́ ń pè ní repatriation gbọ̀ngàn nìyẹn, ìfi ìdí ẹ̀ múlẹ̀ ohun táwa sọ pé àṣẹ mọ́. Now, foreign secretary visit to Nigeria. Secondly, I am concerned about the recent visit of the foreign secretary to Nigeria, during which he proclaimed that the United Kingdom believes Nigeria can become a leading economy by 2075. This statement appears to overlook the significant political and social challenges facing Nigeria, including those highlighted by the Yoruba Self-Determination Movement, YSDM, under the leadership of Professor Banji Akintoye.
Notably, the YSDM submitted a petition to the Prime Minister on October 12, 2024, stating that their demand to exit Nigeria. How does the government reconcile its optimistic projections for Nigeria's future with the legitimate aspirations and grievances of the Yoruba people? Can the Foreign Secretary come to the House and present the white paper or research on which he has based this assessment? Or are the holders of the HM government offices now given the power to make baseless and wild assertions? Mental health and welfare of dual nationals. Moreover, the instability, terrorism, and corruption prevalent in Nigeria have profound impact on the mental health and welfare of United Kingdom citizens of Yoruba descent. Many dual nationals residing in United Kingdom experience significant stress and anxiety due to the situation in Nigeria, which affect their families and communities. What measures is the government taking to support these individuals and address the underlying causes of their distress? Benefits of a thriving Yoruba nation. Lastly, I wish to highlight how a thriving Yoruba nation could benefit the United Kingdom. Supporting the Yoruba quest for self-determination will reduce mass migration pressures, as citizens would have more opportunities within a stable and prosperous homeland. Additionally, it would open avenues for equitable trade and honest dealings, strengthening economic ties between the United Kingdom and a potentially flourishing Yoruba nation. Conclusion. In light of these concerns, I respectfully request that you facilitate a dialogue within the House of Commons to address the following questions. 1. What is the government definition of reparative justice concerning the Yoruba people's historical and ongoing grievances? How does the government plan to engage with the Yoruba self-determination movement and their demands? 3. What support is available for United Kingdom citizens affected by the instability in Yoruba land? Do we deserve to be listening to and or quest for a self-determination nation and fundamental human rights respected? 4. How can the United Kingdom raise its foreign policy towards the Yoruba people and Nigeria to promote justice, stability, and restoration? Will the government's actions today be scrutinized for reparative justice in the years to come? I believe that addressing these issues is not only a matter of restorative and reparative justice, but also in the best interest of the United Kingdom and all its citizens, including those with dual Yoruba and British nationality. Also, it is an issue of respect for the inalienable rights of Yoruba in the homeland and the diaspora. Suppose the government of His Majesty the King will not do the decent things and use its influence to get the Nigeria government, including taking Nigeria government should not stand. Okay, Nigeria government on the negotiation table with the different nations trapped in the nightmare called Nigeria that was erroneously amalgamated by it. In that case, the United Kingdom government should not stand in our way correctly, covertly or overtly, considering the way the many atrocities committed by the British colonial Government as representative of His Majesty government, including breaking its treaty with we the Yorubas, Yorubas Kingdom, àti ká gba àwọn yẹn tẹ́lẹ̀. So àwọn nǹkan tí wọ́n wà nínú lẹ́tà yẹn àti lẹ́tà yẹn originally, òun náà ni a kà síta yẹn. Sowore summarize ẹ̀ nínú Sahara Reporter ni, but the full context, òun náà la tún gbé jáde tẹ̀rí yẹn. Now, summarily ní Yorùbá, nǹkan bíi mẹ́ta sí mẹ́rin làwọn ẹni yìí kọ sínú lẹ́tà yẹn. Àkọ́kọ́ ni pé wọ́n kọ́kọ́ mú wá sétí gbọ́ àwọn tí wọ́n jẹ́ parliament yẹn pé ibi tó gbà lọ lára àwọn ìhà tí United Kingdom kọ sí Yorùbá Nation, sí ìpèpè fún Yorùbá Nation, ibi tó gbà lọ lára àwọn kì í ṣe ibi tó dáa. Èmi nìyẹn. Lẹ́ẹ̀kejì, lẹ́tà táwọn kọ sí prime minister, aftermath reaction tí United Kingdom tó dẹ̀ tún ṣe lẹ́yìn ẹ̀, ó jẹ́ tó ya àwọn lẹ́nu. Kí ni àwọn kan dédé rí i pé Secretary of State àbí secretary tó wá, foreign secretary tó wá, ohun tó wá ṣe ni pé ó tún wá fìdí ẹ̀ múlẹ̀ ìgbàgbépọ̀ Nàìjíríà títí lọ di 2075, the 50 years time to come. Wọ́n wá sọ pé kí ni yardstick tí United Kingdom government fi measure ẹ̀? Kí ni nǹkan tí wọ́n rí lọ́bẹ̀ tí wọ́n fi wá ru ọwọ́? Kí ni àwọn tó fún wọn lárídájú wípé in the next 50 years Nigeria máa flourish economically? Àti pé ṣé time yìí ló yẹ kí United Kingdom wá sọrú ẹ̀? Ó di mélòó? Di méjì. Wọ́n tún jẹ́ kó yé àwọn parliament wípé àwọn táwọn jẹ́ citizen, táwọn ní dual citizen, ọmọ Yorùbá làwọn, àwọn tó jọmọ UK, ìbànújẹ́ ló ń bá wọn sùn, ló ń bá wọn jí gbogbo ìgbà o. Ìdí ni wípé àwọn èèyàn àwọn tó wà Nàìjíríà, ìyà tí wọ́n ń jẹ bí ẹni momi ògì lójoojúmọ́, tó ń jẹ̀yà mọ́kànmọ́kàn méètè lọ́wọ́ Fúlàní àti lọ́wọ́ Nàìjíríà, ìfẹ́ tó ẹni dún ní tó ń ṣẹlẹ̀ sí wọn, ó ń fa trauma fún àwọn ní United Kingdom. Ṣé United Kingdom àwa lajúlẹ̀ á jẹ́ káwọn táwọn jẹ́ citizen káwọn máa wà ní ìbànújẹ́ gbogbo ìgbà? Ohun tó dẹ̀ lè tán ìbànújẹ́ yẹn, ó ní kí United Kingdom yí ìpinnu ẹ̀ padà láti rí i pé wọ́n facilitate kí Yorùbá gba independent kúrò lọ́wọ́ Nàìjíríà. Finally, wọ́n wá jẹ́ kó yé United Kingdom pé ìgbà Yorùbá Nation, advantages oríṣiríṣi lè máa rí bẹ́ẹ̀. Àkọ́kọ́ ni pé nígbà táwọn ọmọ Yorùbá tí wọ́n wà ní nation wọn, tí wọ́n bá ti rí ìtẹ̀lọ́rùn àti ìgbádùn nínú country wọn tuntun, wọn ò ní máa dà yín láàmú ní United Kingdom bá ń dandan àwọn fẹ́ sá wá bí oúnjẹ àtòyìn jẹ, ilé àtòyìn gbé, gbogbo nǹkan àtòyìn ṣe. Kò ní máa sí pressure bí pressure ṣe ń wáyé. Nínú ẹlẹ́ẹ̀kejì ni pé ẹ̀yin tẹ́ jẹ́ United Kingdom gan, àìmọye nǹkan ọrọ̀ ajé àmúṣọrọ̀ ní Yorùbá ní tẹ́yìn gan lè bá wa ṣe business papọ̀, tá a lè jọ ṣòwò papọ̀, tá a jọ máa jèrè papọ̀ nígbà tí Yorùbá Nation bá ṣẹlẹ̀. Eléyìí ni summary lẹ́tà tí àwọn ọmọ Yorùbá kọ sí parliament ní United Kingdom. Ẹ lórí yín wò, ẹ̀yin lẹ́tà wá pọ̀, ẹ dẹ̀ ṣe àìmọye àbòsí nínú ìdàpọ̀ wa pẹ̀lú Nàìjíríà, torí bẹ́ẹ̀ bẹ̀rù àwa Yorùbá lẹ ṣe dà wá pọ̀. Ẹ mọ̀ pé ẹ lè control wa. Láti wá control wa, fi kẹ́ amalgamate wa máwọn northerners tẹ̀rí control ìtẹ́ wá control wa yìí. Òjòrò tẹ́ ẹ ṣe nígbà tẹ́ wá represent Queen Elizabeth lọ́dọ̀ wa, àwọn òjòrò tẹ́ ẹ ṣe ó ti bọ́rẹ́lẹ̀ o, ẹ wá correct ẹ̀. Wọ́n dẹ̀ tún seek fún support United Kingdom fún Yorùbá Nation. A jẹ́ summary lẹ́tà tí wọ́n kọ sí United Kingdom. Tá a bá wá wò ó, tá a bá wo àgbékalẹ̀ yẹn, á rí i pé àwọn tí wọ́n papọ̀ tí wọ́n ṣe àgbékalẹ̀ yẹn, àwọn tí orí wọn pé, tí làákàyè wọn pè lé ní. Ìdí ni pé lẹ́tà yẹn dàbí èsì àbí ìfẹ̀hónúhàn sí tí Secretary of Foreign yẹn wá sọ ní Nàìjíríà.
Àti ìhà tí United Kingdom kọ sí lẹ́tà tí Ìgbòho mú lọ sí Downing Street. Now, nígbà tí then wọ́n pe United Kingdom, wọ́n pe àwọn parliament pé kẹ́ ẹ jókòó, kẹ́ ẹ deliberate lórí lẹ́tà tá a mú wáyé àti lórí lílọ Yorùbá, torí pàwọn ọmọ yín tá a tún jẹ́ descendant Yorùbá, inú bànújẹ́ báyìí làwà. United Kingdom ò dẹ̀ ní fẹ́ gbọ́ yẹn páwọn sí títí àwọn trauma wà fún wọn. Wọn jọ wá ń bí. Ẹ jẹ́ ká máa retí èsì lẹ́tà tí wọ́n kọ yẹn. Ẹ jẹ́ ká máa retí èsì. Ó sì dá mi lójú pé dídùn báyìí lọ́sàn-án oṣù, èsì ayọ̀ lápadà gbọ́. Now, kò sọ pé kó má mú wọn lómi bí mo ti ṣe ń sọ lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ wípé àwọn tí wọ́n wà ní foreign, yàtọ̀ fún ìdúnkokò mọ́ni tí ò fi lè jẹ́ kí wọ́n wálé. Ẹlòmíì ṣiṣẹ́ mẹ́rin, márùn, mẹ́fà bẹ́ẹ̀ o. Bẹ́ẹ̀ ni, tó sì jẹ́ pé ẹ torí ẹ̀ ló ṣe máa ń yà mí lẹ́nu ni mo ṣe máa appreciate wọn gan tá a bá rẹ́ni tó tún kọwọ́ bàpò, tó tún fún wa lówó tá a bá gbé problem wá. Àwọn náà lọ ń dáwó tó pọ̀ jù, torí pé ní tó bá lọ sáwọn ìlú yẹn, tó bá rí bí wọ́n ṣe ń ṣiṣẹ́, omi á bọ́ lójú ẹ̀ pé pẹ̀lú tẹ́ ẹ̀ ṣe yìí, ẹ̀ dẹ̀ tún ṣe rí owó mú fún wọn mú fẹ́ bí ẹbí á pè wọ́n, ìgbà á pè wọ́n, àwọ̀ á pè wọ́n. Ẹlòmíì òun nìkan ni breadwinner gbogbo ẹbí ẹ̀, ó dẹ̀ tún fowó ránṣẹ́ sí gbogbo wọn. Ṣé bills tí wọ́n ń san ní ká sọ? Bills lásán ó ti gba owó pa lọ́wọ́ wọn, ká tó wá san tax, ká tó sọ tax. Bó o mọ̀yàn lójú ní UK, US, nǹkan kan, wàá san tax, wàá san tax mímọ́jú. Bó o tọ̀nà, wàá san tax. Bó o lómi, wàá san tax. The only advantage táwọn ní over us ni pé tax tí wọ́n ń san yẹn, they are enjoying it níbẹ̀. Ìjọba wọn ń lò judiciously, wọn ò jí owó taxpayer kó bíi tiwa ń bí. Nígbà ìbá san tax bí tẹ́nìkan kó bílí, àwọn kan tiẹ̀ wà, wọ́n ti graduate lórí pé tírí náà dẹ̀ kó wọn kò bílí mọ́. Bílí ti di chicken change lọ́dọ̀ wọn. Àwọn ò tiẹ̀ sọ̀rọ̀ mílí mílí tipẹ́tipẹ́, mítà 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 kẹ̀, wọn ọ̀nà mítà mọ́. Chicken change gan ni bílí jẹ́ lójú wọn, torí pórí tírí làwọn ta sínsìn. Tẹ́ ẹ bá ń gbọ́ trillion, 1 trillion, 2 trillion, ẹ lọ́wọ́ Emefiele kẹ́ẹ̀wé lò so far náà ti gbé fún èlò náà torí ẹ̀gbẹ́ yẹ̀yẹ́ mélòó ń táwọn ta sí nìyẹn. Taxpayers are no more useful for the reason they were collected. Wọ́n ti sọ tax, wọ́n ti sọ di family support tax. Tẹ́mi bá wà nípò sìn ìwọ̀n tó bá sọ tax níbi tí mo wà, màá yá kó ráwó ó dìlú òyìnbó. Èmi ò dẹ̀ tí ì rí aráàlú òyìnbó kankan kó jí owó ìlú wọn kó wá sí báǹkì Nàìjíríà. I am waiting for that day tí màá rí tí kan nínú àwọn parliament ní UK, ní House of Commons, tó máa jí owó kó, tó máa jí billions of pounds, tó máa kó wá sí Nàìjíríà, bóyá Zenith Bank, First Bank, àbáwọn banks yẹn, tó máa kó wá bẹ̀ pé account ni mo open, foreign account. Foreign ṣáà ní bí jẹ́ lọ́dọ̀ wọn, foreign ní Nàìjíríà jẹ́ sí wọn. Ó yẹ káwọn náà ní foreign account now, but torí pé there is law that binds them, tó kó handcuff sí wọn lọ́wọ́. Irú ẹ̀ lárí tí wọ́n display nígbà tí wọ́n gbé Ike Ekweremadu. Gbogbo ọ̀nà ní Nàìjíríà gbà pé a serving senator èkíní kan kíní kan ọ̀ràn yín pé senator ni, kò sí tó kàn wọ́n. Lójú ayé wa, gbogbo wa báyìí ni wọ́n televise ẹ̀, tán fi kọ tán fi dájọ́ fún àtòun àtìyàwó ẹ̀, wọn ránṣẹ́, kò sí tó kàn wọ́n. And látìgbà yẹn, they went out of circulation. Àgbóhùn wọn mọ́ rárá, kò tẹ̀sẹ̀ tó dárúkọ wọn mọ́. That is life for you.
Ládùúgbò gbogbo owó tó stash sí báńkì tán ní bẹ̀, àtàwọn àtọwọ́ wọn, United Kingdom yẹ̀yẹ́ wọn ni. That is United Kingdom for you. Àwọn ìlú tó jẹ́ pé justice wà, bó ṣe rí ìlú wọn nìyẹn. Mò ń retí ìjọ yẹn tá a máa rí tí prime minister lu wọn máa jí owó wọn kó wá bí, tó máa lóun wá save ẹ̀ sí Nigeria bank, tá a máa rí pé orúkọ lágbájá rèé. Ẹ wá bí gbogbo àwọn political functionaries wa léèrè, pàápàá jùlọ the current and the old public office holders, èwo ni ò ní foreign account inú wọn? Owó tó yẹ kó wúlò fáwa ń bí, bẹ́ẹ̀ bá tiẹ̀ save ẹ̀ sí bí, ṣe bí báǹkì àárín yá àwọn èèyàn, báǹkì àárín fi àwọn èèyàn àárín fi investment àpọ̀ lọ bùbà. Rárá o, selfishly wọ́n ti kó wọn siphon ẹ̀ sí account wọn foreign. Nígbà ẹnìkan bá ní foreign account bíi mẹ́fà mẹ́jọ, tó dẹ̀ jẹ́ pé three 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 ló wà nù gbogbo ẹ̀, tí ó sì bílí rárá, what do you call that? So condition tí Nàìjíríà wà yìí, mo ti sọ lánàá, mo ti identify the two problems lánàá: ìjẹgàba Fúlàní àti corruption. Those are the two factors that contributed to it. So far, mi ò rí nǹkan tó lè yọ méjèèjì yẹn kúrò, because that corruption has been imbibed in our veins. Ó ti sọ ẹ̀ dẹ̀jẹ̀, ó ti mix mọ́ ẹ̀jẹ̀ wa. Normally, oxygen ló yẹ kó mix mẹ́jẹ̀, bẹ́ẹ̀ corruption náà tún ti wá kún fún àwa Nigerians báyìí. Ó wá di mẹ́ta: oxygenated blood and corruption blood. Gbogbo àwọn méjì náà ṣe double circulation. Tẹ́jẹ̀ bá kọ́ wọlé gbàrà, á jẹ́ deoxygenated blood, á gbé gbàs ó dínú lungs. Corruption gan store, ó save sínú lungs, à ń mí símú ni. We breathe it like oxygen. We breathe in corruption like oxygen every day. We think corruption, we eat corruption, we sleep corruption. And now go to anywhere ẹ lọ sí any office, kẹ́ ẹ tó ríṣẹ́, corruption. Tẹ́ ẹ bá ríṣẹ́ tán, you practice corruption. Àfi ẹnì kọ̀ọ̀kan kọ̀ọ̀kan ló máa ń wà upright. Ló ṣe máa ń ya àwọn èèyàn lẹ́nu tó bá rẹ́ni tó ṣèdodo. Ó máa ń jẹ́ nǹkan tó jọjú, torí pé wọn average Nigerians, wọn expect ẹ̀ kó ṣòdodo. Àwọn èèyàn dáwó. Ẹ wo Very Dark Man, Very Black Dark Man, kí ló ń jẹ́? Ẹ wo báwọn èèyàn ṣe ń pọ́nlé, because wọn expect irú nǹkan bẹ́ẹ̀. Ó gba tó di, ó máa fi hàn wá kó di 200 million tó ń ti gbà. Ó ń yá everybody lẹ́nu. Akọ́lé fún ìyá Joshua nígbà owó ti pé akọ́lé bí oṣù kan àbọ̀. Wàláì, mo fọlọ́run búra, Ọlọ́run ọba, irọ́ ni mo ń pa ló National TV, Ọlọ́run gbọ́ mi, wàláì. Mo rí lára àwọn ọ̀rẹ́ mi tó wá bú mi ní ọ̀dẹ̀, tó sọ pé ọ̀dẹ̀ ni mí. Ah, irú ilé yẹn, wọ́n tó pangolo tó rú kiri yẹn, wàá ra fine car nínú ilé yẹn. Owó mọ́tò yẹn ló máa kọ́ rànà. Ìwọ tó jẹ́ pé oṣù 6 ló yẹ kó fi ṣe roofing, ó yẹ kó foṣù 2, ilé yẹn ọdún kan ló yẹ kó fi kọ́, wàá sì máa gbowó pasápò. Look at that. Ẹ wo ewo rúrò rí yẹn. Ẹni wà nù nira, ẹni wà nù bànújẹ́, ta ní ká ṣe ìdùnnú fún? Kí n máa wá ra mọ́tò lé lórí, kí n máa ti ara ẹ̀ ra mọ́tò, kí n máa ta ara ẹ̀ kọ́lé. Ṣó ṣe ń gbọ́? But because that is our own system of life, bá a ṣe máa ń ṣe nìyẹn, bá a ṣe máa ń ṣe nìyẹn. Kódà àwọn tó wà ń jọba, tá a bá rẹ́nikẹ́ni tó ń túlù ṣe, a máa máa hail ẹ̀ ní, torí pé n tá à retí lọ́wọ́ ẹ̀ ní kókó wò wá náà, n tá à retí lọ́wọ́ ẹ̀ ní kókó wò wá náà. Ó ti di common phenomenon. Béèyàn bá gbàpò tí councillor lásán Nàìjíríà, tó bá wọlé pẹ́rẹ́, family ló máa kọ́ bẹ̀rẹ̀. Hello, ẹ kú oríire o, àwọn ọmọ yín fẹ́ wá lọ holiday lọ́dọ̀ yín. Ìgbà yẹn làwọn ọmọ tí wọ́n máa dọ́mọ yín, àwọn ọmọ yín fẹ́ wá lọ holiday lọ́dọ̀ yín. Ìgbà yẹn ní ìṣòro family máa bẹ̀rẹ̀, as if pé kò tọ́jú family ẹ̀ tẹ́lẹ̀ kó tó di councillor.
Àwọn ọmọ yín ni wọ́n ti ẹ̀ lé wọn school. Mo ní kí n sọ fún yín ni wọ́n náà ọmọ yín school, owó yẹn kò pọ̀ náà, 20,000 lówó yẹn kù. Tó o bá ti fún pẹ́rẹ́, ó máa sọ fẹ́ lòmíì, ẹlòmíì náà tún pè ẹ́ ọ̀nà dàkan má jò owó kó. Councillor lásán, not minding èló ni wọ́n gbà lóṣù, ká tó wá sọ di local government chairman, ká tó wá sọ House of Assembly member, ká tó wá sọ di senator, ká tó wá sọ governor, ká tó wá lọ sọ president lọ́nà. So àti wọ́n ti hún mọ́ wa, ó ti wà nú ẹ̀jẹ̀ wa, ó ti wà nú veins wa. A ti fọkàn sí pé bó ṣe yẹ kó rí nìyẹn. Ó ràn lára wa bí ìgbà tẹ́jẹ̀ ràn ní nítorí pé corruption. So kò lè sí solution sọ̀rọ̀ corruption. Now, Fulani hegemony, average Fulanis, their impression, their intention, what they were imbibed into their brain is that all land in Nigeria belongs to them, and for you to erase it from their brain, ah, you die there ni o. They believe every other people are subservient to them. Wọ́n believe pé gbogbo ẹ̀yin tó kù, ẹrú lẹ jẹ́ sáwọn, àwọn làwọn wà at the top. Lórí àwọn president, president mélòó ló jẹ́ Nàìjíríà tí Fúlàní ò ní influence lórí ẹ̀? None. To the extent of the current president, bàbá ò ní lè sọ jáde ni. Most of n tó ń ṣépè fún Tinubu fún pàápàá, most of n tó ń ṣépè fún kì í ṣe willingly ló fi ń ṣe, Fúlàní ló pàṣẹ. Yes, this is our dictate, go and do it like this. Colonial master náà sọ̀rọ̀ àwọn dà. Àwọn ẹlẹ́yà ní kan ṣe restructuring, àwọn ẹlẹ́yà ní kan ṣe regional fún you are dey play lẹ́ máa gbọ́, dey play. Àfi tábà tí jọ sọmọ Nàìjíríà mọ̀, tábà sì jọ wà lọ́mọ Nàìjíríà, ẹ bá ṣe regional, Fúlàní àkómàlúwà wọn á wá jí yín gbé, wá pa yín sí tẹ́ ẹ lè ṣe. Denmark kò sófin kan tẹ́ ẹ lè ṣe ń sìn tó lè kó wọn ní pápá mọ́ra. Tí wọ́n bá dé rí oyè, wọn á dàrú. Cut me anywhere. Tí wọ́n bá padà sórí oyè, wọ́n á da gbogbo ẹ̀ nù. You go back to square one. That is why tó fi jẹ́ total freedom is the solution. Total freedom is the only solution. Gbọ́dọ̀ àṣẹṣe regional, àṣẹṣe parliament, dey play. Ṣé fẹ́ lanú ẹ fẹ́ kó o gba burú tó wà nú wọn kúrò ní? Rárá, wọ́n wọlé everyday ni. All our borders are porous. Lẹ́ẹ̀rí ilẹ̀ Yorùbá nìkan náà lè dì mọ́. Ṣé ní ìjẹ́rìí wọn wọ́n rìn wọ Nàìjíríà in multitudes náà wọlé, millions. Àdèmàrí wọn lórí mọ́tò tán wọlé Yorùbá wá kí ẹ fẹ́ ṣe fún wọn, táwọn fẹ́ mú wọn. So these two factors, there is no solution to them. Ẹ̀wọ̀n ẹ̀yà mi tán ti fi panu. Ẹbí àwọn military wà léèrè, ó ní wọn lára ń sìn ju kí wọ́n lọ sójú ogun lọ. Ogun abẹ́lé, civil war tá à ń jà lọ́wọ́ pẹ̀lú Fúlàní. Ọlọ́run yọ́nú sí wa. So this is our submission for anybody, for any country that cares to listen to us, that these are the reasons Yorùbás are calling for their freedom. Ìdẹ̀rù kó burú fún Yorùbá láti béèrè fún freedom wọn pé tó ibi Fúlàní bá wa dé yìí náà ní jóun. Àǹfẹ́ni tó ń rò pé ó ṣe wá lè má wà aráàlú òyìnbó, á lè mọ́ wọn o, nítorí pé ní tójú tí wọ́n ń rí ojú ti wà lọ. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń kọwọ́ bàpò, tẹ́ ẹ̀ sì ń fún wa ní nǹkan. Ọlọ́run ò ní gbàgbé yín o. Ẹni bá mọ bẹ́ẹ̀ ṣe ń pawó yín, á mọ̀ pé kò rọrùn láti máa yọnú ẹ̀ máa fúnyàn. Gbogbo ẹ̀yin ẹbí tẹ́ bá dẹ̀ níyàn nílùú òyìnbó tó ń bá fún yín ₦10, ẹ appreciate wọn. Kán tó pa ₦10 yẹn, wọ́n ti jìyà ₦200. Ọlọ́wọ́n bá mọ̀. Bẹ́ẹ̀ bá béèrè ₦20, tó bá rí ₦10 fún yín, ẹ appreciate wọn, ẹ fàdúrà ràn wọ́n lọ́wọ́. Ẹ má tún láṣọ oògùn sí wọn. Ìyà méjì lẹ fi ń jẹ wọ́n. Mo fọlọ́n búra, wọ́n ràn mí o. Bẹ̀mí mọ̀ ní tí mo mọ̀, torí mi náà ti lọ, mo lu àìmọye tí mo ti lọ, kódà mo tún lọ mí láìpẹ́.
We are seeing them, we are seeing the kind of life they are using there. It's not easy, kò rọrùn. Púpọ̀ nu wọn lóhùn kò wálé lẹ́sẹ̀ ní wọn tó fi ń tẹ ìpẹlẹ mọ́ Yorùbá ní wọ́n fẹ́ kí Yorùbá gba freedom. Ẹ mọyì ẹni tí ìbá ti relocate padà sí Nàìjíríà. Mo fọlọ́run búra, ẹ jẹ́ ká tó jápa sí kinní kan. Ọlọ́run, ayé rọrùn ní Nàìjíríà jù lóyìnbó lọ. Ẹlòmíì ti kọ́lé, gbogbo tó yẹ kó wà nílé yẹn ti wà bẹ́ẹ̀, tó dẹ̀ mọ̀ pé òun lè jẹun gbà tó òun lè sùn time tó òun lè rìn lọ bí tó òun business tó nǹkan lọ bí business kó padà dé, tó lè ṣerú ẹ̀ lọ́hùn? Kò lè ṣe. Ẹlòmíì tó sun lẹ́gbẹ̀yìn sìn, ilẹ̀ ti ta sí. Ẹ sì rí bí aráàlú òyìnbó tó ti sun lẹ́gbẹ̀yìn. Ẹ jẹ́ tún já ayé sí kan. Ọkọ lè lọ fúnjọ́ 3, kíyàwó wà nílé, kó jẹ́ nígbà ìyàwó gbogbo ọkọ bá máa dé níyàwó máa lọ tiẹ̀. Ṣé life nìyẹn? Wọ́n máa ń wà wá tá wà Nàìjíríà pé ẹ̀ ń gbádùn ẹ̀ mọ̀, ṣùgbọ́n àbí kí insurgency kúrò. Ọ̀pọ̀lọpọ̀ fẹ́ wá relocate, ọ̀pọ̀lọpọ̀ fẹ́, wọ́n nífẹ̀ẹ́ gan sílùú yìí pé káwọn wá kán máa gbé bí padà, but gbogbo òṣì tó ń lọ yìí kọ́, ó ń bà wọ́n lẹ́rù. Ìdí nìyẹn tẹ́ ẹni tó ń bi mí pé báwo tí wọ́n ṣe lè á lé. Wọ́n fẹ́ kí Nàìjíríà, kí Yorùbá gba independence ni, kí ìlú yẹn lè rọrùn fáwọn láti wá gbé. Ọlọ́run àjọ̀nù sí wa. Oníyanṣẹ́ ọlọ́kà ṣe pé tẹ́ bá wa wo ètò ìgbò iná la dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ohun tẹ́ ẹ bá rò, ẹ máa bá mi kọ sí comment. Ṣẹ́ni tẹ́ ẹ bá ń comment, tẹ́ ẹ like, YouTube á lè máa bá wa pín, á lè máa bá wa pín. Ẹ̀yin tẹ́ ẹ bá dẹ̀ tí follow channel yìí, tẹ́ ẹ wà lórí YouTube, ẹ subscribe, ẹ bá wa subscribe, free ni. Dẹ̀yin tó jẹ́ Facebook lẹ ti ń wò, ẹ follow wa. Ọlọ́run á yọ́nú sí wa. Oníyanṣẹ́ ọlọ́kà ṣọgbà ẹ̀ tẹ́ bá gbé náà la dúpẹ́ lọ́wọ́ ẹ̀ o. Láyọ̀.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbọ́dọ̀ wọ àkísà,